Irú pálapàla wo rèé? Ọmọ ọdún 18 fipá bá ọmọ ọdún 1.5 láṣepọ̀. Ọsibítù jẹ́nẹ́rà kan tó wà nílùú Katsina nípínlẹ̀ Katsina lọ́mọ ìrìnsẹ̀ kékeré tá a forúkọ bò láṣìírí tí ọjọ́ orí ẹ̀ kò ju ọmọ oṣù 15 lọ wà báyìí. Ọmọ ọdún 18 tí wọ́n porúkọ ẹ̀ ní Abubakar Yasir yìí ni wọ́n ló ki ọmọ ọ̀hún mọ́lẹ̀ tó sì fipá ṣe yánkanyànkan. Alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Katsina SP Isa Gambo ní ọjọ́ kẹsàn-án oṣù kẹta yìí làwọn lọ́ọ́ fi páńpẹ́ òfin gbé afurasí ọ̀daràn náà nígbà tí wọ́n mú ẹ̀sùn ẹ̀ wá. Ó ní lóòótọ́ làwọn òbí ọmọdébìnrin ọ̀hún máa ń fi ọmọ wọn sílẹ̀ pé kí afurasí yìí máa bá wọn mójútó torí àdúgbò kan náà ni wọ́n jọ ń gbé, Sabonlaye Quarters níjọba ìbílẹ̀ Chanrachi nípínlẹ̀ náà ni wọ́n jọ wà. Wọ́n ní kò sẹ́ni tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ àfìgbà táwọn aládùúgbò rí ọmọkùnrin náà tó fa ọmọbìnrin kékeré ọ̀hún lọ́wọ́, ó mú un wọnú yàrá ẹ̀ ló bá ṣe yánkanyànkan láì mọ̀ pé àkàrà máa tú sépo. Alūkkóró ọlọ́pàá ní nítòdodo àwọn dókítà ti fìdí ẹ̀ múlẹ̀ pé nǹkan aburú ti ṣẹlẹ̀ sọmọ ọwọ́ náà, wọ́n lẹ́nìkan ti fipá ṣe kinní fún un. Ó ní ìwádìí sì ń tẹ̀síwájú bó tilẹ̀ jẹ́ pé ọsibítù ní màjèṣín yìí ṣì wà látàrí ìpalára tó ní lásìkò ìbálòpọ̀ òdì tí wọ́n ṣe fún un yìí. Àfúrásì ọ̀daràn ti wà lákọlò ọlọ́pàá, ìrètí sì wà pé yóò bẹ̀rẹ̀ sí káwọ́ pọ̀nyìn rojọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà láìpẹ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.